This doctor spent 2 years without wearing shoes.
Ọdún 2 ni dókítà yìí lò láláì wọ bàtà rárá tí sì ń fẹsẹ̀ rìn káàkiri.
The day I helped my grandmother recover from as an actor is the day I knew the power of grounding.
Látìgbà tí mo ti ran ìyá ìyá mi lọ́wọ́ láti rí ìwòsàn kúrò lọ́wọ́ àrùn jẹjẹrẹ, àtìgbà yẹn ni mo ti mọ agbára tí ń bẹ nínú ká mọ̀ fẹsẹ̀ rìn lẹ̀lẹ̀.
Ó dáa o, ó ṣèmí kàyéfì kí èèyàn mọ fẹsẹ̀ rìn o. Àdúrà tí àwọn èèyàn mọ̀ ń sọ ni wípé kọ́lọ̀ mọ̀jà rí n tó mọ̀ mú wa fẹsẹ̀ rìn kiri. Onígánágànná aláǹgànná la mọ̀ tí wọ́n mọ̀ ń fẹsẹ̀ rìn kiri tí wọn kì í wọ bàtà. Yàtọ̀ sí àwọn kọ̀ọ̀kan náà tá a mọ̀ wípé torí ọ̀rọ̀ ẹ̀sìn ni wọ́n ṣe ń ṣe é. Ṣùgbọ́n kó tó di pé a kó àlàyé balẹ̀ lórí ọ̀rọ̀ arákùnrin yìí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ a gbọ́ tẹnu ẹ̀ náà ká tó wá ṣe àkójọpọ̀ gbogbo kókó tá a bá gbọ́ ń bẹ̀, káwa náà ká fi ṣera wa lóore, ká jọ fi dámọ̀ràn. Ṣùgbọ́n ẹ má wàá gbàgbé, ẹ bá ń pín fọ́nrán yìí o. Ó lẹ́ni tí ó ṣe láǹfààní bẹ́yìn ò bá ní ìdí ẹ̀, ẹlòmíì ó ní ìdí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni ló sì rẹ̀ ló tẹ̀ ní sàkání yín. Bẹ́ẹ̀ bá lè fi fọ́nrán yìí ránṣẹ́, bẹ́ẹ̀ sì lẹ́ni tó rẹ̀ náà, Ọlọ́run níjó rẹ̀ yín o. Kan náà ẹ sábà ń fi ránṣẹ́, àní kájọ fọwọ́sowọ́pọ̀ ká lé àìsàn dànù ní àwùjọ wa. Ó dáa, jẹ́ a gbọ́ ní àtẹnu arákùnrin yìí kó tó di wípé a pàdé níwájú.
Orílẹ̀-èdè Kenya ni dókítà yìí wà o. Àwọn tí sì ń bá a ṣiṣẹ́ gan kò gbà wọ́n láàyè kí wọ́n máa wọ bàtà ní inú iléeṣẹ́ òun. Ó sì ti fi ọgbọ́n yìí ran ogunlọ́gọ̀ àwọn ènìyàn lọ́wọ́ láti borí àìsàn tàbí àrùn tí ń dojú kọ àgọ́ ara wọn.
Aráalé ní ìpè lámòdì, wèrè lára àtà ó pé o ló dífá fún arákùnrin dókítà kan tí ó fìdí kalẹ̀ sí orílẹ̀-èdè Kenya, tí sì ń fi ìwòsàn tí fi ń ṣe ọmọ aráyé lóore, tó sì fi ń wò wọ́n sàn kúrò lọ́wọ́ àwọn àrùn gbẹ̀mígbẹ̀mí. Ah, ó dáa, ọ̀rọ̀ yìí ṣe ní kàyéfì o. Ẹ ń bá kọ́kọ́ rí náà yóò ní ṣe é ṣe pé nǹkan ti ta sí arákùnrin lọ́pọ̀lọpọ̀, pé kí ló wá ṣe tó ń fẹsẹ̀ rìn káàkiri. Àwọn tá a sì mọ̀ tí mo ń fẹsẹ̀ rìn káàkiri lórílẹ̀‐èdè wa Nàìjíríà, bá bá lọ nítọ̀rọ̀ ẹ̀sìn, òun ni àwọn sẹ̀lẹ̀ ni mo ń fẹsẹ̀ rìn. Ṣùgbọ́n ọjọ́ tí wọ́n bá ti ń lọ ṣọ́ọ̀ṣì ni òun ẹ̀ sì ti rí aṣọ funfun lára wọn. Àwọn oníbílẹ̀ kan náà, wọ́n máa ń fi ẹsẹ̀ rìn káàkiri. Lẹ́yìn àwọn ohun àwọn kérúbù náà sì rèé, ṣọ́ọ̀ṣì làwọn ti máa ń bọ́ bàtà lẹ́nu ọ̀nà inú ṣọ́ọ̀ṣì, agbègbè ṣọ́ọ̀ṣì ni wọ́n ti máa ń fẹsẹ̀ rìn káàkiri. Ṣùgbọ́n lẹ́yìn yẹn, bẹ́ẹ̀ náà ni àwọn mùsùlùmí, wọn kì í wọ bàtà wọ mọ́sálásí, ẹnu ọ̀nà náà bọ́ sí tán bá ti fẹ́ kírun, ẹsẹ̀ náà máa fi wọ̀ wọnú mọ́sálásí. Ṣùgbọ́n àwọn tiẹ̀ mọ́ ń tẹ́ ẹ ní pélébé pélébé. Lẹ́yìn àwọn yẹn, ọkùnrin yìí tún ní ẹlòmíì tá a mọ̀ tí ń fẹsẹ̀ rìn káàkiri. Kì í sì ṣe ilẹ̀ lásán, ibi tí ó bá rí kángun kángun ni, tí ò smooth, tí ò dán mọ́rán, ibẹ̀ ni mo ń fẹ́ láti fẹsẹ̀ rìn káàkiri, káwọn òkúta kéékèèké kan mọ́ gún èèyàn lẹ́sẹ̀. A sì ti gbọ́ nínú ìwádìí wípé gbogbo ẹ̀yà ara tá à ń wò yìí, gbogbo ẹ̀ ni ó so mọ́ tinú ẹ, gbogbo ẹ̀ ló so mọ́ tinú lọ́hùn-ún, wọ́n jọ ń bára wọn ṣe ni. Àtẹ́lẹwọ́ ni o, ìgúnpá ni o, itan ni o, wọ́n mọ̀ ká gan àti abẹ́ ẹsẹ̀ wa, gbogbo ẹ̀ pátápátá ló so mọ́ra wọn. Wọ́n ní ìmíì so mọ́ ọkàn, ìmíì so mọ́ kíndìnrín, ìmíì so mọ́ ẹ̀dọ̀, gbogbo ẹ̀ pátápátá ni wọ́n ṣàlàyé. Èyí ló dífá fún arákùnrin tó sì ń fi ọgbọ́n tí Ọlọ́run fún tó fi ń ṣe ìwòsàn fún ọmọ aráyé. Kẹ́ńyà ló múlé sí, ló fìdí kalẹ̀ sí. Nígbà tó tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀, wọ́n ní gbogbo àwọn aráalé ẹ̀ náà ló ń pè ń wèrè pé a nǹkan ti ta sí lọ́pọlọ, pé àfìgbà tí Ọlọ́run lò ó tó wo ìyá ìyá rẹ̀ sàn kúrò ní ọwọ́ àrùn jẹjẹrẹ, a pé Ọlọ́run sì lò ó, ó sì gba ìyá yẹn tán pátápátá láì lo oògùn, láì gún abẹ́rẹ́ tán máa ń gún kiri wọn, pé ó sì wo ìyá ń sàn. Á, Ọlọ́run ní agbára o. Ó kàn sáà pín ìmọ̀ yìí, ó pín káàkiri, ó fún oníkálukú tiẹ̀, ìwọ gba eléyìí, ìwọ ibi ni mo pè ọ́ sí. Ẹ bó ṣe rí inú èmi náà tún wá ro àròjinlẹ̀ dọ́dọ̀ àwọn bàbá wa láyé àtijọ́ pé ó mọ̀ ṣeé ṣe abájọ táwọn bàbá yìí tí wọn kì í fi síìkì tí ì rẹ̀ wọ́n bá òun, tó jẹ́ wípé iṣẹ́ oko ṣáá ni wọ́n sì ń gbó, wọ́n sì ń tọ́, wọ́n ń gbó, wọ́n ní ẹ̀mí gígùn, wọ́n ní àlàáfíà, wọ́n ní àlàáfíà ju gbogbo ìgbà tí rédèrèdè ayé ọ̀làjú yìí wá dé, tó jẹ́ wípé ọ̀tọ̀ ni tó máa fín sí mú bọ́ ọba jáde, omi tó ń mu gan o mọ́ tó wà nínú ẹ̀. Omi odò làwọn bàbá wa mu láyé ìgbà yẹn tí ò sì sí nǹkan kan tí ń ṣe wọ́n. Wo tí ìsílẹ̀ ìgbọ̀nsẹ̀ ń gbà ń gan, ewé náà máa ń já tán fi ń ṣe gá, tán fi wọ́n fi máa ń ṣèmọ́tótó. Ewé kókò náà máa já, tán bá ti gbọ̀n báyìí, òun náà máa fi ṣe ìmọ́tótó, tàbí ewé ọ̀gẹ̀dẹ̀ òun náà fi ń ṣèmọ́tótó. Bẹ́ẹ̀ ni àwọn bàbá wa ń gbélé ayé wọn ń gbà yẹn o, tí ò sì sí wàhálà, kò sí aeroplane, kò sí mọ́tò, kò sí tó ń ṣe èéfín sí wọn, kò sí jẹnẹrétọ̀, kò sí gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni gbogbo ohun tí wọ́n ń jẹ, Ajá àbalẹ̀ látoko níbọn bá mẹ́mu ẹmu ajá àbalẹ̀ níbọn bá já ata nínà ró báyìí ni tó máa já kúrò lára igi ata tó sì máa lọ lọ ọwọ́ la fi ń lọ̀, kì í ṣe pé à ń lo blender. Gbogbo àwọn kìíní àmọ́ ibi tí oríṣiríṣi àìsàn ìgbàlódé ló wà. Ẹ mọ̀ wá tí ìjẹ́ ká yára pé arákùnrin torí níkẹyìn náà bẹ̀rẹ̀ sí ní fẹsẹ̀ lásán rìn báyìí. Ẹ mọ̀ ní nígbà tí ìsopọ̀ olúwa ẹ̀yà wèrè. Àdúrà tá a sì ń gbà ní pé tí ó mọ̀ mú afẹsẹ̀ rìn kiri kọ́lọ́ mọ̀jẹ̀ á rí o, àbí ẹni tí nǹkan bá ti tọ̀sí ọpọlọ ẹ̀ lámọ̀ tí mo ń fẹsẹ̀ rìn kiri, wèrè ní ìwọ bàtà. Ṣùgbọ́n eléyìí kì í ṣe wèrè o, kò sì wọ bàtà, ó sì fi ń ṣe ọmọ aráyé lóore. Ọmọ ga o, kí láti wá pè léyìí sí? Kọ́lọ̀ mọ̀jẹ̀ á rí bí, kọ́lọ̀ mọ̀jẹ̀ á rí wàhálà tí ó ní ká mọ̀ fẹsẹ̀ rìn kiri. Ṣùgbọ́n ẹ gbàgbé bó ṣe jẹ́, a ti gbọ́ káàkiri. Bó tiẹ̀ lè fẹsẹ̀ rìn níta, o ò lè fẹsẹ̀ rìn lọ ọ́fíìsì, o ò lè fẹsẹ̀ rìn kó rèé wọ dánfó, o ò lè fẹsẹ̀ rìn káàkiri kó fi gọ̀kadà nínú ilé rẹ. Ìwọ náà mọ gbìyànjú àwọn kinní ilé kọ̀ọ̀kan kó tiẹ̀ mọ fẹsẹ̀ rìn. Ẹ lè rí mi kí n wọ bàtà nínú ilé mi, n ò sì wo fídíò yìí rí bẹ́ẹ̀. Ọ̀hún oko lèmi, mo lè wá ń lo èbó, ṣùgbọ́n mo oko ni mí nínú ilé mi o. Nínú ilé, nínú gbogbo inú ilé yìí, gbogbo wọn wọ slippers, wọn wọ socks. Ìgbà winter nìkan tó tutù burúkú yẹn bá mú, ìgbà yẹn nìkan ni mò ń wọ socks tó thick, tó thick dáadáa. Ìgbà yẹn nìkan ni mò ń wọ̀, tí màá wọ socks tó thick, màá sì rọra, ìyẹn ni mo fi mọ́ boru ẹsẹ̀ mi. Ṣùgbọ́n pé wọ́n ó tún wá wọ nǹkan kan sí i nínú ilé tí mo sì ti tan heater, irọ́ o, ń wọ nǹkan kan o, torí ilẹ̀ ilé ò dọ̀tí. Kì í ṣe pé bóyá ilẹ̀ ilé dọ̀tí àbí nǹkan kan ló ṣe kinní. Àmọ́ pa socks jẹ ni ní winter, bá a ṣe mọ́ lónù torí ẹ̀ ẹsẹ̀ time tí a sì wà ń summer yìí. Ẹ bá wo ẹsẹ̀ mi ní ìsìn, ẹsẹ̀ lásán ni, wọn ò kàn lè fẹsẹ̀ hàn yín lórí fọ́nrán tí mò ń ṣe yìí ni. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká náà gbìyànjú ẹ̀ bóyá ara táwọn bàbá wa ṣe ká tiẹ̀ mọ́ padà díẹ̀ díẹ̀ sí gbogbo ohun tí a ti tanù. Gẹ́gẹ́ bí orin Òṣùpá ọba orin tó fi kọrin nígbà kan tó ní gbogbo ayé ọ̀làjú, ayé ọ̀làjú, a ti gbàgbé àṣà ìbílẹ̀ wa, civilization tó dé, a ti gbàgbé ń tá a dáyé bá o. Ó dáa, ẹ̀yin náà ti gbàgbé. Ẹ bá ń pín fọ́nrán yìí o fáwọn tí ó fẹ́ fẹsẹ̀ rìn, kán tètè yà mọ́ fẹsẹ̀ rìn báyìí nínú ilé. Àwàdà kọ́ ti yẹ̀yẹ́ kọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa gbìyànjú ẹ̀ wò nínú ilé. Ẹ bá ń pín fọ́nrán yìí kó kalẹ̀ kó ká oko, torí wípé ẹ mọ ẹni tó lè ṣe láǹfààní. Ẹ mẹ́lòmíì bóyá kò lè rìn, bóyá àìsàn ti gùn mọ́lẹ̀, bóyá tí fọ́nrán yìí bá dọ̀dọ̀ ẹ̀ tóun náà sì bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ìgbésẹ̀ yìí, bóyá Ọlọ́run ó kó yọ ẹ. Nítorí pé bá a ṣe gbọ́ nínú ìwádìí gan, gbogbo àwọn ẹ̀yà ara yìí náà tó bá ti rẹ̀ wọ́n gbà míì, bóyá nǹkan kan dùn ún bẹ̀ ni tó hàn ọ́ péké, ó lè sùn tó jẹ́ pé tó bá máa fi dọ̀la òní gbúrò ẹ̀ mọ́. Àwọn ẹ̀yà ara náà tó bá ti fún wọn sinmi, wọ́n ní bọ́n ṣe máa ń wora wọn sàn. Ìwọ náà wàá gbìyànjú mọ́kànmọ́ wora rẹ̀ ràn mọ́ ẹ̀ mọ́. Wàá gbàgbé Ọ̀yọ́ Model náà wà ń bẹ̀. Kàn sí Ọ̀yọ́ Model Alternative Therapy. Ewé ń bẹ o, egbògi wà, egbògi tó dájú. Kàn sí wọn lórí 08068220707. Ẹni táwa nínú torí ẹ̀já gbé tiwa náà lárugẹ. Àwọn ará Kenya lónìí yẹn, bẹ́bẹ́ ń lọ lọ́dọ̀ Ọ̀yọ́ Model. Nàìjíríà ní Ọ̀yọ́ Model wà ní tiwọn. Ẹ kàn sí wọn lórí 08068220707. Ẹ ṣàlàyé bí ṣe ń ṣe yín fún wọn pátápátá porogodo. Ẹ wọ́n bá ní ẹ mọ́ fẹsẹ̀ rìn, ẹ mọ́ fẹsẹ̀ rìn. Ṣùgbọ́n àgbo tán bá fún yín, lẹ́yìn àlàyé, ẹ rí dájú wípé ẹ lò ó déédéé bó ṣe ní kẹ́ ẹ lò ó. Ẹ sá bólóògùn ṣe ní ẹ sá o, yóò ju wá sí o. Ẹ bá ń pín fọ́nrán yìí kó kalẹ̀ kó kakó. Á fi rè pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Bá a ṣe mọ́ ọmú wá fún yín rè, bàbá ti rí ní tó máa ṣe ọmọ aráyé láǹfààní. Ire lójú owó rí o. Títí dìgbà míì, ire kàbìtì la ó fi pàdé. Ó dàbọ̀.